Bẹ́ẹ̀ni o, kìràkìtà lórí kẹ́rẹ́dì, ọmọ àbí ìwúrẹ́ ìwúrẹ́. Àwa
Badoli, gbé débẹ̀, bàbẹ̀jẹ̀, Àsàlálì Ifá.
Ṣèyí mú jọjọ jàre nígbà tó jẹ́ aláṣọ lọ́wọ́, ìgbà tó jẹ́ lẹ́ràn lọ́wọ́.
Ayé rẹ̀, ayé rẹ̀ yẹ o, ọlọ́mọ ní mi náwó afẹ́, mi náwó afẹ́. Bó ṣe mi náwó rò ṣe mi lọ́ra. Bó ṣe mi náwó rò ṣe mi lọ́ra.
Yeah, I want to welcome each and every one of us to this august occasion in the month of May. I want to appreciate God for this May 5 Foundation program. And today we are having May 5 Inter-School Sports Athletic Competition in commemorate the birthday of our beloved Honorable Solomon. And that is why we are here today. And you can see under the tent there on the high table, we have the dignitaries, we have the men of timber and caliber, and we have our fathers as well, both at the top, and they are also here to grace the occasion. And we want to thank God for the safe journey that God, the Lord, has granted them all the way from the various destinations to this great occasion.
Amen.
The next person is a special advisor to the governor on technical education, and in no other person but Professor Joseph Odemoyewa.
Here present.
You are welcome, sir.
Yes, you heard of you are welcome, sir.
You are highly, highly welcome. We want to bless God for your coming. Thank you so much. As well, we have on the seat Honorable Olamilekan Bashiru. Daddy, you're welcome, sir.
Bashir.
You're welcome, sir.
Daddy, you're welcome, sir.
The Lord bless you.
Ah, the vice.
Yeah, we know that this occasion is a very great one, and because it's graced with men of timber and caliber.
That's our man. You're welcome.
Thank you, sir. You're welcome. As well, we have
The main man himself is here, in the person of Honorable Solomon.
yes,
Yes.
the celebrant of today. I want you to jam your hands together. We are still going to welcome him in a grand style.
Yes.
Yes, we are still going to welcome him in a grand style. Yes, and
Fún Ọlọ́run. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
قل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن
Ọlọ́ba ni máa kó ọlá bá ní máa pẹ̀lú wọn.
Amen. Amen.
Gbogbo àlejò tí wọ́n pè látẹ̀kọ́, látàbẹ̀kúta, láti ibi tó bá kútu wá àti débílẹ̀ àjápa dápà délé àtàláfíà.
Amen.
Ṣùgbọ́n anara bí kàrọ̀ bí ní sáfẹ́ àwọn ẹ̀yà sì fi ná wọ́n.
Solomon Osho, àwọn ní alága ní assembly tó ń rí sí ètò ìdájọ́, ètò ẹ̀tọ́ ọmọnìyàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Sọ pé tí nǹkan bá ti ṣẹlẹ̀ bí lè public questions, just write, he will go on it and see something to be done instantly.
Then, yes, he's always there for us.
That is Honourable Solomon Osho.
Ká fowó kọ́mọ níwé ló dáa. Ayé ọ̀làjú làwà, ẹ̀kọ́ ní ń gbọ́mọdé ga.
Bí akọ́lé okun, bí ara mọ́tò méjì lápapọ̀. Láì fowó kọ́mọ síwájú, kò bọ́ sí rárá bówó bá dé ká fi kọ́mọ níwé ló dáa.
Wa lórí. Ṣùgbọ́n èèyàn kan nílé ìwé yìí wà ní Ìkàláwẹ̀ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Àwọn náà ni mọ́mí wa mo rí wọn náà, wọ́n ti ráńgbẹ̀yìn wọlé.
Kò kéwú kò kàwé ẹ̀mí akọ́. Ìgbẹ̀yìn ló máa dùn wọ́n jù ẹ̀dá tó bá bímọ kó kọ́.
Wọn tẹ̀lé ká pé kí ni àwọn náà ni Mrs. Martin Sokri.
Dídìrín ọmọ ò dáa, ìsáǹsá ọmọ tí kì í rántí ọ̀la, kì í gbé bàbá níyì lọ́jọ́ alẹ́. Ọmọ tí bàbá máa rí fàtí ẹ̀ẹ̀mejì kò dáa lọ́mọ.
Àwọn ọmọ wa tí wọ́n gboyè adájọ́ tó ń gba ti dókítà tàbí lọ́ọ̀yà mélòó ní ká sọ.
Gbogbo alẹ́ wà bí ká máa wò pé kí ló ń lọ, kí là ń ṣe. Àní mo rí wọn nísìnyí.
Lọ́kùnrin lóbìnrin, tí ẹ bá sùn tí ẹ bá jí, fádà tó bí yín pẹ̀lú mọ́dà, kẹ́dúpẹ́ oore tán ṣe fún yín, kẹ́tún wáyọ̀ Olódùmarè ọba lógo tó sọ yín dọ̀gá nínú ẹgbẹ́ pẹ̀lú ọgbà ọpẹ́ ńlá ni.
Bó ti di pé àwa ti fẹ́nu wa sọ pé bàbá yìí ló ń ṣe é, àti kí bàbá yẹn fúnra rẹ̀ ó wá fún wa ní ọ̀rọ̀ ìkíní káàbọ̀. Our local government commissioner for education work in instantly. Local government commissioner.
First and foremost, I would like to give God all the glory for making today a reality. However, I would like to recognize the presence of the former Deputy Speaker of Ogun State, Right Honorable Dare Kadiri. You are welcome, sir. I also want to welcome the Special Advisor to the Governor of Ogun State, Professor Joseph Odemuyiwa. You're welcome, sir. The former SA to the Governor, Chief Dele Oshifade. My former honorable member from Obiloko, you are welcome. Sorry, I jumped the protocol. My brother, the former vice chairman of Remo North Local Government, Alhaji Olamilekan Bashiru, you are welcome. The educational secretary, if I'm right, Mrs. Rabiu, thank you very much. The representative of the Commissioner of Education in Remo North. You are all welcome. You are all important, so I really appreciate you. Just like the MC said, today happens to be my birthday, and I give God all the glory for making it possible for me to see today. This competition is being organized by May5 Foundation, which was actually founded by myself about 11 or 12 years ago. And this program is in collaboration with NAPGAST of Remo North branch. May5 Foundation was actually founded as a non-governmental organization to give back to society and to help the underprivileged in the society. For the past 11 years, we've been trying to give back to our society, especially as it relates to educational programs, by giving scholarships, by giving educational materials, by organizing competitions that will help our students, that will prepare our pupils, our students for examinations and to prepare them for higher institutions.
Year, we were able to organize inter-school debate and impromptu speech competition. And we all can testify to the impact and to the importance of such program. So this year, we decided to do something different. We have always been sponsoring football all the time. But this time around, we decided to do something different. Now, when we talk about sports, it's not only about football. There are other sports that are very important that we can also encourage our pupils and our children to develop themselves, because we all know there are a lot of talents that we have, and we just need to do what to nurture these talents and to encourage them. That is why we decided this year that we should go into athletics. Just like the MC said last week, there was each competition, which was the preliminary competition between all the primary schools in Remo North. And that is why we'll be able to have these finalists that will be competing this afternoon. On that note, I would like to wish all the competitors best of luck. Best of luck. We have many representatives from different schools in Remo North. Definitely, we're going to have only one winner. We are all winners in our own endeavors, but notwithstanding, there can only be one winner.
Wàhálà wà nílé ìwé, wọ́n ń lu tíṣà, nǹkan tí a rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n Bíbélì táwa ń kà, ó ní ọwọ́ tó bá dilẹ̀, òun náà ni èṣù yá lò. Láti bíi pé à ń ṣeré báyìí, la tún rí dájú pé ọwọ́ àwọn ọmọ wa ò dilẹ̀. Òun pàápàá ní curriculum education tí a ṣe ní 2007, a ṣe nǹkan táwọn ọmọ yìí ṣe yìí, a make it compulsory. Ìyẹn àkọ́kọ́. Èkejì, nínú curriculum wa, a rí pé vocational subject too must be compulsory, at least one.
He has contributed immensely to the development of education in this local government. We thought he did that because he was vying for the post. But later on, we discovered that after his inception to the office, he intensified more on education in this local government. Last year, when we had program for our students, this man came, numeracy and literacy. He came and he sponsored the program. Last year also, when we had teachers end of the year party, he came, he sponsored the program. Recently, he sponsored not less than 100 candidates for JAMB. He has contributed immensely to the development of education. And a man who has done this, what do you think is going to be his reward? What are we going to do to reciprocate? What are we going to do to recompense? The English people says one good term or one good turn deserve another. We teacher in Remo North here, we are behind you. We will give our maximum support because we want your good work to continue. You are not kind of a politician who ignore education. You are not kind of politician who spend money on what is not necessary. I am so proud of you. I'm so proud of you, Honorable Solo. Please continue the good work you are doing. We are solidly behind you.
Mo kí ọlọ́jọ́ bí. Nǹkan tó jẹ́ kí n wá bí, mo celebrate birthday tèmi ní April 4. Àwọn kan wà tó jẹ́ pé mo expect pé kí n gbọ́ call lọ́dọ̀ wọn. Because of political differences, they refused to call me. But to my surprise, Honourable Solomon, wọ́n kàn pè mí ní lórí fóònù pé, "Alhaji, happy birthday." Ó shock mi. Ìdí tó yẹ shock mi ni pé mi ò rò pé mo deserve ẹni tí wọ́n máa congratulate pé happy birthday, because I was the party chairman then. He was contesting this same position. Mi ò fún wọn lójú balẹ̀ rárá because I have my own interest. But thank God, Àṣé ṣíṣe rírò ní tèèyàn, ṣíṣe ní tọlọ́run. Mo ń sọ eléyìí ká kọ́ ẹ̀kọ́ pé kí gbogbo ipò tá a bá wà, ká wà careful gan, ká wà very very careful. Ọlọ́run dẹ̀ ṣe ó gbé débẹ̀. Àwọn tí mo support ńgbà yẹn, they were my greatest enemy today politically. Ní last year, abẹ́ṣẹ́lẹ̀ mo kàn tó gbé bag of rice. You know, as a politician, I have enough, more than enough bag of rice that I wanted to distribute. He still brought his own rice to me. Mo ní, ah ah, irú èèyàn wo leléyìí? But ó ń nawọ́ ìfẹ́, ó ń nà sí mi. Mo wá ní mind, mo wá promise mind mi pé tọ́nà bá jẹ́ kí n wà láyé, kí n wà láyé, tó bá ní opportunity kó n fẹ́ contest lẹ́kẹ̀jì, I'm going to support him. Èyí tó ń ṣe fáwọn ọmọ wa, ẹ̀ rí i pé jàgídíjàgan ìpàlẹ̀ ó máa reduce.
But when you say Oluwaseyi, it is God that has done it. So I want to thank God for your life because today is your day, May 5. And I pray for you as you are remembering this day to impart life in this country, you will be remembered for good. Forward ever and backward never. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Great teachers and the great teachers and the great and the great and the great teachers. Gosa for you. Now guys, catch them young. God bless you. And my wonderful children. Greater tomorrow. Children today. It is just a year that I got to Remo North. He has been a wonderful patriot. When I came to Remo North, in my own way of giving out to the society, I had some things in plan. I call my people around me. Who and who can we write? Can we call to support this program? Because my own ideology, everything should not be left to government. Government cannot do everything unless we want to deceive ourselves. So, but the little we can do, let's contribute it. We are all government. During this course, I was given his number. I call on him. We want to do so, so, so things. We need your support. And he came. He has always been a surprise. He loves surprises. On the day of competition, he just came and he gave me a wonderful surprise. And that surprise boosts the competition. As if that one was not enough. At the end of the year party organized for the public primary school teachers, he came also. He didn't tell me that he will be giving the awardee money. He just came unannounced with the dummy check. And the second day, he credited the account of the awardee. This birthday will not be the last on the land. You will celebrate more, more, more fruitful and fulfilling life. And all the generation you are trying to make better tomorrow for, by God's grace, you will have a better legacy. Leader that breeds leaders, that is what I see in you. Continue with that spirit. God will continue to help you. Thank you.
Ó pọ̀ létí, ó yẹ kẹ́ tí máa gbọ́. Portable, Bàdó, lẹ́bi tí a bá yẹ.
Bado snare, better snare, many many wèrè wà lẹ̀, rẹpẹtẹ.
Èmi dẹ̀ jíjó lẹ́sẹ̀. Ọjà yìí kọjú sẹ́sẹ̀. Má jẹ́ rí nǹkan tó jẹ lè gbẹ́sẹ̀. Ọjà yìí kọjú sẹ́sẹ̀. Tó bá gbọ́ mọ́lá fẹsẹ̀ rìn lẹ́sẹ̀. Ọjà yìí kọjú sẹ́sẹ̀.